Lára àwọn tó péjú pésẹ̀ níbi ayẹyẹ ètò ìsìnkú yìí ni aṣojú ìjọba ẹlẹ́ni méjì léyìí tí akọ̀wé ìjọba àpapọ̀ Aṣòfin George Akume léwájú wọn, gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, méjì nínú àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn àná, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Aṣòfin Ìbíkúnlé Amósùn, pẹ̀lú àwọn jàǹkànjàǹkàn lórúkọ lórúkọ nínú àwọn ènìyàn àti àwọn amòfin. Nínú wàásù Venerable Ebenezer Babátúndé Abíálá, lẹ́yìn tí ó dá wàásù rẹ̀ lé dọdọgbọ̀n ikú lé orí àwa ẹ̀dá pátápátá, ó wáá pe gbogbo ìjọ níjà àti gbé ilé ayé ṣe rere kí wọ́n lè ní ìgbẹ̀yìn tó dáa tí wọ́n á sì wọ ìjọba ọ̀run. Nígbà tí aṣojú ìjọba àpapọ̀ Aṣòfin George Akume àti gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ nípa olóògbé, wọ́n ní orílẹ̀-èdè yìí á ṣàfẹ́rí olóògbé yìí, wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, amòfin tó dáńtọ́ àti fífi ọmọ ènìyàn ṣe. Ní sàmì fún olóògbé yìí lẹ́ni tí yóò pé ẹni 100 ọdún lókè èèpẹ̀ ní ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2023, wọ́n kọ orin ọjọ́ ìbí fún un ní kíkọ orin fún ẹni tí kò sí láyé mọ́. Lẹ́yìn èyí ni wọ́n wá gbé òkú amòfin yìí lọ sórí tẹ́ láti lè filẹ̀ bò ó láṣìírí. Lára àwọn ẹni tó tún péjú pésẹ̀ ní akọ̀wé ìjọba àpapọ̀ àná General Emeka Anyaoku àti Dr. Olúṣẹ́gun Awólọ́wọ̀. Ìlàmìlaka olóògbé olóyè Chris Ògúnbànjọ fún àwọn èèyàn kò ṣeé fẹnu sọ. Látàrí ìfẹ́ tí olóògbé yìí ní sí ìṣẹ̀ṣe àti ìbílẹ̀ nígbà tó wà láyé, wọ́n fi olóyè Ògúnbànjọ jẹ àwọn oyè ti ìbílẹ̀ lóríṣiríṣi. Lára wọn ni olóòtú ti Akilẹ̀ Ìjẹ̀bú, Lẹ́rìnjà ti ilẹ̀ Ẹ̀gbá, Gbádéró ti ìlú Èkó, bàbá ọba ti Ìjẹ̀bú Mushin àti bàbá ọba ti Ìrúnwọ́n. Dr. Christopher Òkúbánjọ kú ní ọjọ́ 7 oṣù kẹwàá ní ọdún 2023 lẹ́ni ọdún 99. Àwọn ọmọ, ọmọ ọmọ àti àwọn ọmọ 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 ni ó ṣe lédè lẹ́yìn rẹ̀.